Wàhálà, wàhálà, wàhálà rèé o láàrin Portable Zazu àti UK promoter ẹ̀ Billyq. Kí ló ṣẹlẹ̀ tí Zazu ṣe ń pariwo sókè ní mẹ́sàn-án mẹ́wàá pé wọ́n ti rip òun o, wọ́n ti rip òun o? Ṣe é mọ̀ pé Portable ò kí ń waste time rárá? Bí ọ̀rọ̀ bá ti di pé wọ́n fẹ́ cheat ẹ̀, àbí wọ́n fẹ́ rip ẹ̀, àbí wọ́n fẹ́ gba, àbí wọ́n fẹ́ gbájú ẹ̀, àbí wọ́n fẹ́ gba lórí dàlú, ṣe ló máa tètè pariwo síta. Nínú fọ́nrán yìí, Portable ṣàlàyé o gbogbo bó ṣe ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ normal normal, tó ń gbé show fún, tó ń rówó gbà. Ṣùgbọ́n nígbà tó ti di pé kán gbé show mélòó kan fún, kó jẹ́ pé owó ẹyọ kan náà máa san, ló ti yá sáré jáde pé kán tètè gbà wọ́n o, àwọn ọmọ èèyàn kán tètè gbà wọ́n. Kí ló ṣẹlẹ̀? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Portable ti pariwo síta, ó dẹ̀ ti ṣàlàyé bọ́rọ̀ ṣe rí o. Kódà ó sọ ohun tí promoter náà ló máa ṣẹlẹ̀ bí òun bá fi promoter náà lẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ yìí lágbára, ó kọjá kékeré o. Àwọn èèyàn ṣòro. Ṣe mọ̀ pé ńgbà míì wà, bó bá ti ń bá àwọn èèyàn kan, bó bá ti ń bá wọn ṣòwò, tẹ́ ẹ bá ti da nǹkan pọ̀, wọ́n ṣe máa jẹ́ pa náà máa wá o. Bí wọ́n ṣe máa gbá ẹ lórí dálu tí wọ́n máa lù ẹ́ pátápátá, tó máa lù ẹ́ sẹ́jẹ̀ ni wọ́n máa máa wá. Àmọ́ ṣé bọ́rọ̀ ṣe rí gangan rèé láàrin Portable àti UK promoter ẹ̀ Billy Q? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ já gbọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Fọ́nrán tẹ máa rí sìn yín, ìgbà tí wọ́n kọ́ pàdé, Portable àti Billy Q, ńgbà tí wọ́n kọ́ pàdé, tí wọ́n ní Portable máa sá lọ bí wọ́n bá gbé e travel. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí, ẹ yóò yé yín pé ìpàdé wọn ńgbà tó ń bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ dùn mọ̀rànmọ́ràn. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti mọ́ra tán? Báwo lọ̀rọ̀ ṣe rí? Ẹ wo fọ́nrán yìí.
Kò lè sá lọ, kò lè sá lọ. Èyí tó ń sọ fún mi. Èyí tó ń sọ fún mi.
Ọ̀rọ̀ yìí lágbára o, ó serious gan láàrin Portable àti Billy Q promoter. Ó serious gan.
Ó kò lè sá lọ o. Wèrè olórí àti wèrè promoter ó ti. Wèrè náà ló máa ń wèrè.
Ìgbà tọ́rọ̀ wá dàrú tí gbogbo ẹ̀ rí bó ṣe rí, tí Portable ní láti pariwo síta, ẹ gbọ́ àwọn nǹkan tó wá sọ.
Zẹ̀kan tó sẹ́rí, ẹ̀yin fans mi, wèrè ti ṣẹlẹ̀ o, ó súnmọ́ wàhálà. Wọ́n ti ṣe iṣu bọ̀, kò sẹ́yìn inú ẹ̀, no egg. Ẹ wo, wọ́n ti gbá mi o, wọ́n ti enter mi o. Billy Q, mo fẹ́ gbé yín débẹ̀. You carry me come Kenya, I do two shows, you don pay the two shows. Why you keep me for Kenya? Billy Q ti kidnap mi o, wọ́n tọ́jú mi sí Kenya, wọ́n fún mi ní returning ticket o. Now you dey tell me say make I wait till next week, make I dey go South Africa. Billy Q don collect money for shows promoter, he no gree give me o, kò ì sanwó show fún mi o. Gẹ̀ǹgẹ̀ wọn ẹ̀ understand? Ọdẹ ní dúró, show rẹ̀ pọ̀, ẹ ṣáà mọ̀. Mo dẹ̀ ń bá manager mi fà á pé kó gba show kó lọ́wọ́ Billy Q, kó gbé fẹ́ lò mí o. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yìí lágbára o, ó serious gan láàrin Portable àti Billy Q promoter ẹ̀.
Àwọn promoter tó fẹ́ san owó Èwo ni kẹ́ máa gba owó lọ́wọ́ àwọn promoter, international promoter, kẹ́ máa gbowó lọ́wọ́ àwọn promoter, kẹ́ máa fún artist lówó show ẹ̀?
Ó serious gan.
Èwo ni wèrè? South Africa wà go tí mo ti dé, tí mo ti lọ, tí mo ti dé, mo ti gbowó show ẹ̀, mo ti ṣe show, mo ti lọ, mo ti dé. Kenya náà tí mo wà yìí, mo ti gbowó show, mo ti ṣe show méjì. Billy Q say make I wait till weekend, you no give me any money o. Owó Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, ibo ló wà? Now you still say make I wait, say I go book carry my, I go fly from Kenya go Saudi, go do another show wey no pay me money. O sanwó show, o dẹ̀ mú date. Ibo ló ti máa ń ṣerú ẹ̀? Tó bá yá, they go come, they go say na artist spoil this thing. Ẹ̀ àwọn artist ló ṣe yẹn. Na so una dey spoil artist career. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ máa gbá artist lọ show, ẹ ní fún lóúnjẹ, ẹ ní fún nígbó, ẹ ní fún lómi, ẹ ní fún láta ilé, even apartment wey una collect, so na so dem go dey come say mo check out. Kí ló ṣe ibẹ̀ bá kárí àwọn artist jẹ́ nìyẹn? Ẹ máa lọ mẹ́lòmíì, ẹ máa bá tàwọn èèyàn jẹ́, ẹ máa lọ mẹ́lòmíì. Ẹ lè bá tèmi jẹ́, ẹ bá tàwọn èèyàn jẹ́ o. Billy Q, ṣe bẹ́ẹ̀ máa ń bẹ̀ mí ni? Tàbá tiẹ̀ ní kọ́ queue sọ́dọ̀ yín, ṣé mi star tún máa queue ni? Ìbẹ́yìn lẹ queue sẹ́yìn mi, àṣebẹ́ mi ni star tó ń fowó pè. Billy Q, ẹ máa ń wáyé nù. That time wey say I go run.
Ṣé ẹ bá mú ẹ lọ, máa mú mi lọ London pé mo máa sá lọ? You can I work with you two times in London. Did I run? Even you post, you say you are grateful, inú ẹ dùn pé àjọṣiṣẹ́. Ẹgbẹ́ máa lọ wáìnì wa. Èwo ni ganan? Ẹ ti gbá mi ni, ẹ ti ẹ́ńtà mi, àṣejù, àjẹjù. Ẹ èwo ni àjẹkúnná? Èwo ni wèrè? Ẹ mọ̀ kọ́tà ẹ̀ ń ṣe, ẹ ti ń bẹ́ bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn promoter ló ń pè mí. Everybody just dey call me, dey tell me rubbish, say they don give you money, you no dey give me money. You go dey scam me, dey whine. Why you dey scam me? Me superstar, èbí mi ló fẹ́ wò, èbí mi ló fẹ́ rí, èbí mi ni star. Mò ń blow lọ́wọ́, èmi mò ń jóná lọ́wọ́, èmi mò ń jóná lọ́wọ́ ni mo ní make una pour me water, make una pour me water. Na me, ah ah, no be me my body dey burn? Make una pour me water, pour me water, human being. See that man o, as I power for am, you no give me 2 weeks, you wan waste my 2 weeks, nothing, nothing, no paying. Ṣé mo just come ni? Me wey my manager dey collect bookings, gbogbo date tí Bilikiu kó lẹ̀ ń pé àwọn use am do South Africa àti Kenya, gbogbo ẹ̀, all the dates, you never give my manager money. Then people dey call say they we get many many shows. Ẹ mọ̀ kọ́tà ẹ̀ ń ṣe o, gbọ́gbọ́ náà ó gbọ́gbọ́, sọ́sọ́ náà ó sọ́sọ́ o. Ẹ lè mímí lẹ̀ o, ògo lèmi o. Then I say, I hear say una wan plan for una ẹ bẹ́ẹ̀ tẹ́ bá ṣiṣẹ́ pẹ̀lú yín mọ́, ẹ máa plan. You cannot plan against me o. I get God. Where I dey go, God dey. Ibi tí mo wà, God dey. You do you remember Bilikiu? Ẹ jábọ́ sí mi lọ́wọ́, ẹ sọ fún mi pé àwọn ọ̀rẹ́ yín tẹjọ́ iṣẹ́ tẹ́lẹ̀ dáàjọ sí mọ́ tẹ́lẹ̀ pé wọ́n ń wá mi, wọ́n fẹ́ ṣe mí níkà, èmi ìka of Africa. Ó yànnà tó ní Montana ọ̀sọ́fíà of international. Ó yá, kò sí wèrè. Ẹni bá ní òun máa ba tèmi jẹ́, Ọlọ́run á bá tiẹ̀ jẹ́. If you spoil me for who love me, you go die young. Ṣé ẹ rí ilé ayé, e no good make person dey greedy. All these people too dey greedy ni. Oya, normal normal, you go come say, oya, you wan give me show, you go give me like 10 shows, 15 shows, you go pay once.
Ọ̀rọ̀ yìí lágbára o, ó serious gan láàrin Portable àti Bilikiu promoter ẹ̀.
Oya, ìyẹn ti ń dùn normal normal. Nítorí ẹ pé you wan pay Punk show, I dey collect small small money for hand.
Ó serious gan.
You know how much I collect? Oya, my artist wan follow me, no go gree. Family no go gree, manager no go gree. My manager follow me go London, na my manager pay ticket o, pay visa o. Manager mi àtọkọ wọn wọn lọ. You make you dey understand, you no help us o. Even you collect apartment for me, Bilikiu, you collect apartment for me for London, two bedroom flat. You send one room for my manager and her husband make dem dey pay. We dey use one parlour, one parlour, two bedroom. Me, you dey pay for me, my manager dey pay for herself. Ṣó dáa? Ọ̀dẹ̀ ń ṣiṣẹ́ fún mi ni. You are too greedy, man, you are too greedy. Even gan, ó yẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bilikiu, you don dey affect my manager o. You dey hear? Don dey use your own dey affect my manager o. Baby Love gan, ah, Baby Love dey collect 7 million, 8 million show for me, 10 million. You international promoter, owó àparò lẹ mú wá. Eh? You na international promoter go call you, come turn yourself to local. Ẹ tún fẹ́ máa bá gba show local. Ẹ máa lọ bá manager tèmi, ẹ máa sọ fún manager mi pé iye kan ló fẹ́ san Naija, iye kan ló fẹ́ san kinní kan. Kí ló ṣe yín? Ẹ fi manager mi lẹ́kọ̀ọ́ gba bunk show. I believe in my manager. Ó ń gbowó jáde, ṣáà bẹ̀yìn ni, ṣáà bẹ̀bẹ̀ fún show. Èwo ni kinní? Sẹ́yìn lẹ́ ń ṣe visa wa ni. Ah, ẹ mọ̀ kọ́ tá ẹ̀ ń ṣe o. Ẹ ti họ́, ẹ ti họ́, ó ti bó. Tẹ́lẹ̀ mi náà ṣe power fún yín o. Ẹ lè jẹ́ mí kegun o. Ìwọ ni kẹ́ jẹnijẹni kí wọ́n dẹ̀ gbẹ. Tẹ́lẹ̀ máa ní kí wọ́n máa rìn pẹ̀lú àwọn Júù, kí wọ́n máa lọ máa lean. Stop working with Jews, lean, kí wọ́n máa lọ lean. Òun rèé o, mo fẹ́ sanra o. Mo ní ìdààmú. Àyìn bá ń sìn fẹ́ gbẹ̀yìn débẹ̀ ni. I'm homeless like this, I'm homeless. Ṣẹ́ńbà, I'm homeless. Ẹ̀ náà, wọ́n ti kidnap mi, wọ́n ti sọ mí nù. Mo jára mi ni o, mo manova. Ẹ̀ náà, they no gree give me my ticket o. Bó tẹ̀ jẹ́ South là ń lọ, bó jẹ́ London, bó jẹ́ Kenya, bó jẹ́ anywhere, wọ́n fún wa ticket o. Wọ́n sọ wá sínú yàrá, wọ́n kidnap wa. Wọ́n náà máa send owó show káwá dúró one week. Ìyàwó àjọ kọ mi ṣáà wà nínú àwọn tẹ́ ń bẹ̀bẹ̀ show pé jọ ọmọ mi fẹ́ perform show ẹni. Àwọn ò ń ṣe kọ́bọ́dì. Ẹ understand? Ah, ẹ ti bẹ́ o, ẹ ti tẹ́, ẹ ti fà tẹ́tẹ́ dì. Wàláì, mo fọlọ́n bá ṣe lẹ́rìí. Mo I cover you, but you no cover me. Mo fọlọ́n bá ṣe lẹ́rìí. Bilikiu, ah, ẹ ti bẹ́ òun, mo gbé yín débẹ̀ yẹn. I regret say I work with you sef. Which kind of èmi kọ́ ni mo ní kí manager mi gba iṣẹ́ kó lọ́wọ́ àwọn promoter mi kó gbéṣẹ́ fún yín ni. Ẹ ti bẹ́. Promoter go carry artist go.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu Portable tó ń ṣàlàyé gbogbo bọ́n ṣe ń rip ẹ̀, tó sì ń sọ ẹ̀dùn ọkàn ẹ̀ síta. Àwọn kan wá ń béèrè pé kí ló dé tó jẹ́ pé anybody tó bá ti help Zazu ẹ̀ ló máa ń pàpà drag lórí social media.
bí ẹni pé èèyàn burúkú ni wọ́n, torí pé kò lè promote ara ẹ̀, ó ní láti bá àwọn èèyàn ṣiṣẹ́. Kí ló dé tó tí ò fi máa pè wọ́n lórí fóònù, kó bá wọn sọ ní kọ̀rọ̀ gbogbo nǹkan tó bá ń dùn lọ́kàn, ju pé kó wá máa wá sórí social media kó máa drag àwọn tó ti ràn án lọ́wọ́ lọ? Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé yìí, èèyàn bá tún wò ó ń gbà mí, ẹ rí i pé àwọn èèyàn lè, àwọn ẹlòmíín wà tó jẹ́ pé kò sí bó o ṣe lè bá wọn sọ̀rọ̀ ní kọ̀kọ̀, tó sọ nǹkan tó ń dùn wọ́n lọ́kàn, bóyá wọ́n ń jẹ́ mọ́lẹ̀ ni o sì ń sọ, wọn ò ní gbọ́. Bó o bá tètè pe àwọn àgbààgbà, tó o tètè pe àwọn èèyàn sí, tó o tètè pariwo wọn síta, wọ́n á sì máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ̀yàn níṣu ni o. Àfi kí àwọn èèyàn yá sọ̀rọ̀ sókè. Òun ló fà á, bóyá òun ló fà á tí Portable ṣe yá tètè jáde pé káwọn ọmọ adáríhurun kí wọ́n gbà wọ́n o, nítorí àwọn ọmọnìyàn wọ́n burú. Bẹ́ẹ̀ ni, bọ́ bá rí opportunity, wọ́n á jẹ̀yàn pa o. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ̀yin náà ẹ sọ sí ẹ, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.